Ẹlẹ́yin ènìyàn mi, ṣe dáadáa lẹ́wà? Bó ti rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Gẹ́gẹ́ bí ti mọ̀ pé ọ̀run ṣíṣí náà mo wá kà fún yín. Ọ̀run ṣíṣí tó jẹ́wé tí bàbá àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhí Adébóyè, nípàfẹ́ Olùgbàlà. Olúwa yóò máa fún bàbá àti màmá wa lókun àtagbára sí i. Bó ti ń mú wa gbọ̀nà yè yìí, wọn kò ní kùnà. Jésù Olúwa wa. Àmín. Èní tó jẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 15 oṣù kínní ọdún 2026. Àkọlé táwọn máa gbéyàwó lẹ́nìí ni "Kí ni ènìyàn?" apá karùn-ún. Lẹ́ẹ̀kan sí i, "Kí ni ènìyàn?" apá karùn-ún. Àkọ́sórí wa la ó rí ní Lúùkù orí 12 ẹsẹ̀ 7 tó wí pé, ṣùgbọ́n gbogbo ohun orí yín ni a ti kà pé sánsán, nítorí náà kí ẹ má ṣe bẹ̀rù, ẹ̀yin níyì lórí ju ológoṣẹ́ púpọ̀ lọ. Bíbélì kíkà àtòní la ó rí nínú Mátíù orí 7 ẹsẹ̀ 9 títí dé 11. Bíbélì kíkà tá à ń kà lójoojúmọ́ láti lè parí Bíbélì láàrin ọdún kan tí ó sì dára. Tẹ́ bá sì ń bá wa ká lọ, tẹ́ bá ń wọnú àwọn fọ́nrán mìíràn tá a máa ń ṣe, a máa ń ṣe ní èdè Pidgin kí ẹ gbogbo èèyàn kó lè yé gbogbo ènìyàn, torí pé èrò bàbá ni pé kí gbogbo wa ka Bíbélì wa. Tí òní la ó rí nínú Genesis orí 47 títí dé orí 50. Ẹ̀yin ènìyàn mi, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ṣe máa sọ fún yín pé tá a bá wá ka ọ̀run ṣíṣí láì gbàdúrà, ó dàbí pé àwa kàwé ìtàn lásán ni. Nítorí náà, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run bàbá àti màmá wa Híhí Adébóyè, àwọn tuntun fẹ́ wá ka ọ̀run ṣíṣí lẹ́sẹ̀ yín léni o, nítorí pé bàbá wa fẹ́ ká máa nídàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín lọ́ọ́ ṣe kọ́. Olúwa wa bá wa pé wá dàpọ̀ mọ́ wa, wá fi ọ̀nà náà rọ̀ wá lọ́rùn, wá fi yé wa. Jésù Olúwa wa. Àmín. Nígbà náà, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bàbá wa jẹ́ kó yé wa nínú ọ̀run ṣíṣí kíkà tó ní pé orin Dáfídì orí 8 ẹsẹ̀ 4 sọ pé, kí ni ènìyàn tí wọ́n rò nípa rẹ̀, àní ọmọ ènìyàn tí wọ́n ń ṣe ìtọ́jú rẹ̀? Ìfẹ́ tí Ọlọ́run ní fún ènìyàn fẹ́ẹ̀ má ṣe gbàgbọ́ débi pé oníwàásù béèrè béèrè tó béèrè lókè yìí. Ìfẹ́ rẹ̀ kò lódiwọ̀n, ó sì jẹ́ ayérayé. Eléyìí la rí síwájú sí nínú Jeremáyà orí 31 ẹsẹ̀ 3. Nígbà tí ó nífẹ̀ẹ́ wa débẹ̀ tí nígbà tí Ádámù ṣubú nínú ọgbà Édẹ́nì, ó pàṣẹ àtúnṣe fún wa kí a lè tún padà sọ́dọ̀ rẹ̀. Ẹ ṣé bàbá. Ó tún fún wa lẹ́tọ̀ọ́ láti jókòó pẹ̀lú rẹ̀ nítorí ìfẹ́ tó lágbára tó ní fún wa. Éfésù orí 7 ẹsẹ̀ 6 sọ pé Ọlọ́run ti fà wá jókòó pẹ̀lú Kristi ní ọ̀run. Ní ilẹ̀ Yorùbá níbi tí mo ti wá, a máa ń sọ pé ẹni tí a fẹ́, ilé rẹ̀ kì í jìnnà. Torí ìfẹ́ Ọlọ́run tó pọ̀ jùlọ, ó wá láti ọ̀run láti gbà wá là. Ó nífẹ̀ẹ́ wa tó bẹ̀ tí gbogbo irun orí wa jẹ́ pàtàkì sí i. Ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 29 títí dé 31 wípé ológoṣẹ́ méjì kan là ń tà lówó idẹ wẹ́wẹ́ kan, síbẹ̀ kò sí ọ̀kan nínú wọn tí yóò ṣubú lulẹ̀ lẹ́yìn bàbá yín, àti pé gbogbo irun orí yín la ti kà pé. Nítorí náà, ẹ má ṣe fòyà, ẹ̀yin ní ìlórí ju ọ̀pọ̀ ológoṣẹ́ lọ. Nígbàkúgbà tí mo bá ń gbọ́ pé àwọn Kìrìsìtẹ́nì ṣe iyèméjì nínú ọkàn wọn bóyá Ọlọ́run máa dáhùn àdúrà wọn àbí kò ní dáhùn, ó máa ń yà mí lẹ́nu bóyá wọn ò mọ bí ìfẹ́ Ọlọ́run ti lágbára fún wọn tó. Èyí ta lè rí síwájú sí nínú Róòmù orí 8 ẹsẹ̀ 32 tó wí pé níwọ̀n ìgbà tí Ọlọ́run ti fi ọmọ rẹ̀ fún wa, ǹjẹ́ owó tún lè ṣòro fún láti fún wa lóhunkóhun bí? Kò kúkú ṣòro bàbá mi, kò ṣòro. Tí ẹnikẹ́ni bá nífẹ̀ẹ́ rẹ̀ tó bẹ́ẹ̀ tí ó fún ẹ lọ́mọ rẹ̀ tó jẹ́ tirẹ̀ kan ṣoṣo, kí ló tún kù tí kò ní fún ọ? Mo fẹ́ kí o mọ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ rẹ̀ àti bí ó ṣe jẹ́ pàtàkì sí. Nítorí nígbà tí o bá wá sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ nínú àdúrà, ó máa mọ̀ pé òun bá ẹni tó fẹ́ fún ọ ní gbogbo ohun tí o béèrè àti ẹni tó fẹ́ ohun tó dára jùlọ fún ọ sọ̀rọ̀. Yìí la lè rí síwájú sí nínú Jòhánù orí 14 ẹsẹ̀ 13 títí dé 14. Olùfẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ ju bó ṣe lérò lọ. Ó sì máa ń bà á nínú jẹ́ nígbà tí o kò mọ bó ṣe jẹ́ pàtàkì sí sí. Máa lo àkókò tó dára pẹ̀lú rẹ̀ lójoojúmọ́ kí o lè kọ́ ẹ̀kọ́ sí nípa ìfẹ́ rẹ̀, kí o sì mọ àwọn ohun ìyàlẹ́nu tó ti pèsè fún ọ. Kókó ọ̀rọ̀ tí bàbá bá a sọ lénìí ni pé ìfẹ́ Ọlọ́run sí ọ kò lóǹkà, ó sì jẹ́ ayérayé. Ẹ̀yin ènìyàn mi, ìfẹ́ Ọlọ́run sí èmi àti yín kò lóǹkà, ó sì jẹ́ ayérayé. Láti lè mọ̀ ìfẹ́ Ọlọ́run sí wa, ẹ jẹ́ ká máa spend time pẹ̀lú Ọlọ́run, ẹ jẹ́ ká máa kàrọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká máa meditate nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká máa lo àkókò láti mọ Ọlọ́run sí i. Orin kan sọ pé, "The more I know you, the more I want to know you." Tẹ́ bá ṣe mọ Ọlọ́run sí, lẹ́tí mo fẹ́ máa mọ̀ ọ́ sí, nítorí pé ìfẹ́ Ọlọ́run sí wa kò lóǹkà, ó sì wà títí ayérayé. A rí ju báyìí lọ lẹ́nìí. Tí Olúwa bá tún fà padà bọ̀ rẹ̀ sẹ́yìn lẹ́ẹ̀kan sí i, a ó máa gbéyẹ̀wò lọ́la pé kí ni ènìyàn apá kẹfà. Lẹ́ẹ̀kan sí i, kí ni ènìyàn apá kẹfà. Àmọ́ kó tó dọ̀la, kí Olúwa kó wà pẹ̀lú gbogbo wa títí dìgbà náà, àbọ̀ ló dà.